Jẹ́ kí a tẹ̀síwájú sí apá kejì Ìyàwó Ibiṣẹ́. Ẹ má gbàgbé o láti love, kẹ́ like, kẹ́ share, kẹ́ fi star ran abala yìí lọ́wọ́. Bí Adétutù ṣe rí ẹ̀bùn yìí. Káyọ̀dé, kí lélẹ̀? Adétutù ò mọ ìgbà tó dìde, ó dì mọ́ Káyọ̀dé pẹ́kípẹ́kí fún ìgbà àkọ́kọ́, ó fẹnu kò ó lẹ́nu. Láàrin àsìkò yìí, Káyọ̀dé gbé ọwọ́ lọ sí òkè, lọ síbi ọmú rẹ̀, ó sì fọwọ́ ra á níwọ̀nba díẹ̀ tí Adétutù ò sì mira rárá. Lẹ́yìn eléyìí, kàyéfì, Adétutù, ìyàwó ilé Babátúndé, ìyá Àgbékẹ́, hey! Adétutù ò mọ ohun tí ń ṣe mọ́ o. Ní kété tí wọ́n jura wọn sílẹ̀, tún gbé orí rẹ̀ sí èjìká Káyọ̀dé. Ó ní o ṣé. Kò sọ pé o ṣé ọkọ mi, ṣùgbọ́n ó ní o ṣé ọ̀rẹ́ dáadáa. Báyìí o, lẹ́yìn eléyìí, Adétutù jókòó, ó gbìyànjú àti ṣe ohun tí ó wà nínú páálí náà dáadáa. Ó rí wípé irú ẹ̀yà góòlù, ìyẹn wúrà, tí ó ti ń wù lọ́kàn láti rà tipẹ́ náà ni Káyọ̀dé rà wá. Gbogbo bó ṣe ń tu náà ni Káyọ̀dé bẹ̀rẹ̀ síwájú rẹ̀, tó sì ń wojú rẹ̀ bí ìgbà tí ọkùnrin bá ń wojú ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ kẹnu sí. Lẹ́yìn tó tú tán, ó tún ṣẹ̀ṣẹ̀ wá kí Káyọ̀dé. Ó ṣé o, Ọlọ́run á máa pèsè fún ẹ. Ah ah, mi ò gbàgbọ́ ṣá. Ah, èèyàn ò fún mi nírú ẹ̀bùn báyìí rí láyé mi. Ah, ọkọ ilé mi tí mo bímọ fún pàápàá fún mi nírú eléyìí rí. Ah, ó ṣé o. Bó ṣe ń ṣe ó ṣé, Káyọ̀dé dìde níbi tó wà, ó jókòó sí ẹ̀gbẹ́ rẹ̀, ó fa Adétutù dìde, ó sì ní kó jókòó sí orí itan òun. Adétutù náà jókòó sí orí itan rẹ̀. Wọ́n tún dì mọ́ra wọn gbàgìgbàgì bí ìgbà tó jẹ́ pé ọkọ àtìyàwó tínú wọn ń dùn fún nǹkan kan. Gbogbo bí wọ́n ṣe ń dì mọ́ra wọn yìí, Káyọ̀dé ṣẹ̀ṣẹ̀ wá farabalẹ̀ fi ọwọ́ dára sí ara Adétutù. Nǹkan ẹyọ kan tí ò wáyé láàrin wọn ní ọjọ́ tí à ń sọ wípé Káyọ̀dé fún Adétutù ní ẹ̀bùn yìí náà ni wípé wọn ò ṣe lọ́kọláya, ṣùgbọ́n gbogbo èyí tó kù pátá, à ń dira ẹni mú ni, à ń gbẹ́nu síra ẹni lẹ́nu, à ń fọwọ́ tẹ ara ẹni ní pátá ló ṣẹlẹ̀ ní ọjọ́ tí à ń sọ yìí. Hey, aburú ńlá rèé o. Hey, lẹ́yìn tí wọ́n ṣe gbogbo eré ibú wọn ìtàn, torí eré ibú ni, oníkálukú wọn gbéra, wọ́n sì gba ilé wọn lọ. Ètò wọn ń lọ bẹ́ẹ̀, wọ́n ń ṣe bọ́sẹ̀ máa ń ṣe níbi iṣẹ́. Ní ọjọ́ kan, ó kó Adétutù àti Káyọ̀dé ní ibi iṣẹ́. Gbogbo àwọn alábàáṣiṣẹ́ wọn ti lọ́ọ́lé. Nígbà tó di aago 5 kọjá ìṣẹ́jú 15, Káyọ̀dé wo ojú Adétutù títí, Adétutù náà wo ojú rẹ̀, ó gbé ọwọ́ sí ní èjìká. Adétutù gbójú wálẹ̀. Lẹ́yìn náà, fóònù rẹ̀ dún, ó wojú rẹ̀, ọkọ rẹ̀ ní pè. Ó dìde, ó gbé fóònù náà. Ọkọ rẹ̀ rán létí wípé má gbàgbé o, ìyá rẹ̀ pè mí pé kó yọjú sí àwọn tó bá ti ń bọ̀ láti ibi iṣẹ́. Ó ní kò burú, ó sì pa fóònù náà. Bó ṣe ń gbé fóònù ọwọ́ rẹ̀ sílẹ̀, Káyọ̀dé dìímú látẹ̀yìn, ó sì fẹnu kò ó lẹ́nu. Ah! Adétutù gbójú sókè, ó rántí ìtàn kan tí ìyá rẹ̀ sọ fún un nígbà tó kù oṣù kan kó ṣe ìgbéyàwó wípé tí ọmọbìnrin bá wà nílé bàbá rẹ̀ tí kò tíì dé ilé ọkọ, igba ọkùnrin ní ń kọ ẹnu sí obìnrin o. Ní kété tí obìnrin bá ti mú ẹyọ kan orí rẹ̀, ọkùnrin mi ò gbọdọ̀ rí ìhòòhò rẹ̀ mọ́. Bí pé obìnrin tó bá wà nílé ọkọ tó ti ń bímọ àbí kò bímọ ni, tó bá ń gba kí ọkùnrin mi ò máa rí ìhòòhò rẹ̀, orí burúkú ọjọ́ ọ̀la ní ń rà lẹ̀ fún àwọn ọmọ rẹ̀, orí burúkú pàápàá ní ń rà fún ọkọ rẹ̀ àti ara rẹ̀. Eléyìí pàápàá lè ṣe ikú òjijì parú obìnrin bẹ́ẹ̀. Nígbà tí Adétutù rántí ìtàn yìí, ó gbójú sókè, omi sì jáde lójú rẹ̀. Káyọ̀dé ní ṣé kò sí? Ó ní à, òun ríra òun tóun ti fẹ́ gbé ẹsẹ̀ kan sínú iná báyìí, òun ríra òun tóun fẹ́ gbé ẹsẹ̀ kan sínú kòtò. Bóun ṣe ń gbìyànjú àti fara òun padà nìkan náà ń fà òun sí. Káyọ̀dé, ohun tá à ń ṣe ìyá burú ni o. Èyí tó ti ṣẹlẹ̀ yìí tó gẹ́ o. Ìfẹnukẹnu èmi àti ẹ̀ṣẹ̀ ńlá ni níwájú Ọlọ́run. Ìfarakanra èmi àti ẹ pé o tiẹ̀ gbọ́wọ́ lé mi léjìká lémi ìyàwó níyàwó níwọ̀ ọkọ ọlọ́kọ. Bí ìgbà tó o fọwọ́ kan náà ni o. Ẹ̀rù Ọlọ́run sì ń bà mí láti wákàtí yìí lọ. Ọjọ́ ọ̀la àwọn ọmọ mi ń bà mí lẹ́rù. Káyọ̀dé, fi ṣírò pé ìyàwó rẹ ni mo jẹ́, kí ọkùnrin kan níbi iṣẹ́ máa bá mi ṣe irú nǹkan tó ń bá mi ṣe. Káyọ̀dé, èmi pàápàá àtúbọ̀tán mi ń bà mí lẹ́rù. Ibi tá a bá dé yìí pàápàá ń bà mí lẹ́rù. Tá a bá kọjá báyìí, ó ṣeé ṣe káyè mi bàjẹ́ kó tó di pé ọdún yìí ó parí o. Ah! Nígbà tí Adétutù sọ ilé, Káyọ̀dé náà tó jẹ́ wípé nínú ìjọ tí ó ń lọ, ìkan lára àwọn tí wọ́n máa ń pè ní olùpáyà Ọlọ́run, òun náà rántí, ó tají pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Adétutù sọ. Ó sáré túra rẹ̀ mú lẹ́sẹ̀kẹsẹ̀. Ó wọ bàtà rẹ̀ láì dágbére fún Adétutù, ó sì kọrí lé ìta. Bó ṣe lọ rèé, kò pẹ́ lẹ́yìn náà, Adétutù náà lọ. Ṣùgbọ́n ó yà lọ́dọ̀ ìyá rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ ṣe rán létí. Ó dé, ìyá mi, ẹ kúrọ̀lẹ́ kúrọ̀lẹ́. Ìyá rẹ̀ ní kò sí, ó mà pẹ́ àti pójú rẹ̀ kọrẹ lọ́wọ́. Kò kọ́ fẹ́ sọ nǹkan kan. Nígbà ó pẹ́, ìyá rẹ̀ tẹ̀ ẹ́nu. Ó ní mo mọ tí mo bí ojú rẹ̀ yìí, ohun tójú rẹ̀ yìí ń sọ kò jọ pé ó rẹ̀ ọ́. Ìdààmú ọkàn lélẹ́yìí, kí ló ṣe ọ́? Báyìí ò ní Adétutù ṣe kẹnu bọ̀rọ̀. Ó sọ fún ìyá rẹ̀ pé ìyá mi, mo ti kẹsẹ̀ wọ́ ṣọ̀lọ̀. Bí eré bí eré ni o, eré la fi bẹ̀rẹ̀ o. Eré bí eré ni o, ó ti padà di ọkọ ibi iṣẹ́ báyìí. Bẹ́ẹ̀ ṣé wò mí ìyá mi, ọkọ ti di méjì lórí mi. Ẹ́ ìyá rẹ̀ ní, hey, èèwọ̀ rẹ̀, àgbẹ̀dọ̀ láyé mi. Ọlọ́run má jẹ́ títí ẹ ò ní rí bẹ́ẹ̀. Ń bo ní ti rírú ẹ̀.
Àbẹ́yìí tẹ́ ẹ wá kàwé lẹ́wọ́ sọ ayé dìdàkidà báyìí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ lábẹ́ ọ̀run ọmọlúwàbí tèmi àbíta tí nílé mi nídìílé mi o, kò sí ohun tí ń jọ bẹ́ẹ̀ láéláé. Ah, Adétutù, ń mọ̀ báyé jẹ́, ń mọ̀ bà mí lórúkọ jẹ́ ẹ́. Ah, ó ní ìyá mi, kí ni kí n ṣe? Ìyá rẹ̀ ní wo ibi sẹ́hùn ò lọ mọ́, kó wá wà láàrin mi àti ẹ̀. Tọkọ rẹ̀ bá gbọ́ ibi tí òòró dé, ibi tí wà àtàrákùnrin tí ń bẹ níbi iṣẹ́ rẹ̀ hùn, ibi tẹ́ ẹ̀ ṣe dé, ọkọ rẹ̀ rò kọjá bẹ́ẹ̀ o, yóò ní kankan ti lọ láàrin yín o. Ah, Olóhùn mo dúpẹ́ o. Ìyẹn ìyá Adétutù ní ṣe báyìí sọ̀rọ̀. Olóhùn mo dúpẹ́ o tí ò kọjá báyìí o. Ah, tó bá jẹ́ pé ó súnmọ́ pẹ́rẹ́ ni, ah, ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀ ló fẹ́ bàjẹ́ òun. Obìnrin tí bá ń bẹ́ ń lé ọkọ tó ti bímọ fọ́kọ tí ń jẹ́ kọkùnrin mi ògùn orí rẹ̀, ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀ ní bàjẹ́ o, yóò sì tún ba iye ọkọ rẹ̀ jẹ́ náà bákan náà. Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé tí òjò kọjá báyìí o. Sórí láti ìsìn lọ kó máa ṣe kọ́lọ́run dáríjì ọ́, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run wá ṣàánú mi, Ọlọ́run wá dáríjì mi. Bó bá ń wẹ̀ kó máa sọ, bó bá ń rìn kó máa sọ, bó bá jẹun kó máa sọ, kó wá gbénú rẹ o, kò gbọdọ̀ jáde sọ́kọ rẹ o. Ṣé wá lè tó pàpà balẹ̀ níbẹ̀ ni pé ibi sẹ́hùn ó fi ilẹ̀. Tọkọ rẹ bá ní chíkí ló dé, wàá ní ọkàn rẹ ò ṣiṣẹ́ ń bẹ̀ mọ́nu, ó sì wá sẹ́síbòmíì. Kódà tó o bá rẹni tí ń jẹ́ Káyọ̀dé pàápàá tí ì ṣe ọkùnrin tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí, mọ́ kì í mọ́ kì í sọ gbọ́ mi báyìí. Ah, ìyá mi, mo ti gbọ́, ẹ ṣé, ẹ ṣé. Ọlá òde òní ló lọ mú lẹ́tà sílé iṣẹ́ òun pé ò ṣe mọ́. Tó bá ní nǹkan kan àbówó kan tó fi sí pamọ́ sí ọ lọ́wọ́ àbí tó fún ọ ní dáa padà. Bó o bá ní owó mọ́, ń lọ ya, ń lọ gbàjọ, ń kò fún ọ, kó o kó fún ah ní Adétutù bá ní ìyá mi, ó tiẹ̀ ní góòlù kan tó rà fún mi, góòlù olówó iyebíye. Ìyá rẹ̀ ní wo àti góòlù àti nǹkan kí nǹkan yòówù tí yóò bá jẹ́, kódà kó jẹ́ igi ìsáná, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ padà. Ọ̀la ọlọ́la yìí kó kó góòlù kó rí i pé ó dá padà fún jọ torí Ọlọ́run. Wá gbọ́ o, ó sọ fọ́kọ rẹ o, ṣùgbọ́n bó o ṣe máa sọ fún náà ni wípé nǹkan tí mo fẹ́ fi iṣẹ́ yẹn lẹ̀ òun náà ni wípé ọlọ́mọkùnrin kan tó dàbí pé ó máa ń fẹ́ máa dí mi lọ́wọ́, mi ì dẹ̀ fẹ́ wàhálà, mo ṣe fẹ́ ní tí n bá fi ṣẹlẹ̀ tí òbí mi lọ́wọ́ kò ní máa dí mi lọ́wọ́. Tó bá sọyún fọkọ rẹ, inú rẹ̀ ó dùn kó tiẹ̀ dá. Kò sọ́kùnrin tó lè gbọ́ eléyìí o, kò ní gbàgbọ́ pé kankan ò tí ì ṣẹlẹ̀ o. Òrìnrìn àrìnká lé bàbá rẹ o, òrìnrìn kiri lé bàbá rẹ o. Báyìí ni Adétutù ṣe lọ́ọ́lé o, ó kóra jọ, ó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ náà kọ́ lọ́n dáríjì òun. Ńgbò òdìjọ́ kejì, ó kọ lẹ́tà, ó lóun ò ṣiṣẹ́ ń bẹ̀ mọ́. Bó ṣe ń débi iṣẹ́ ní ọjọ́ kejì tó mú lẹ́tà rẹ̀ sílẹ̀ náà ni àwọn ọ̀gá ń béèrè wípé ṣé kò sí. Ó ní àwọn fẹ́ kúrò ní agbègbè yìí ni. Ó sì rí Káyọ̀dé, gbogbo ẹ̀bùn tó ti fún un, góòlù ní nǹkan kan ni, ó gbé e sí lọ́wọ́, ó sì sọ fún yín pé dákun kémi rẹ̀ má pàdé mọ́. Ó yí padà lẹ́sẹ̀kẹsẹ̀ náà, ó sì lọ. Káyọ̀dé tá à ń sọ yìí náà, ìkan lára àwọn tó máa ń pè lólùpáyà Ọlọ́run, olùjọ́sìn Ọlọ́run nínú ìjọ wọn ni. Ṣùgbọ́n àwọn méjèèjì ti kọjá ààlà. Òun ló yẹ jẹ́ wípé ibikíbi tí ọkùnrin pẹ̀lú obìnrin bá ti wà, kó ní kálukú fàlà sí. Tẹ́ ẹ̀ bá fàlà sí, èṣù yóò gbóhun táwọn olóyìnbó ń pè ní refereeship, yóò mọ pèsè fẹ́yìn méjì tẹ́ ẹ̀ ní mọ̀ ìpínpèsè fún yín títẹ́ ẹ̀ fi ṣiṣẹ́. Ibikíbi tí ọkùnrin bá wà ní tí ò bá ti ń ṣẹlẹ́tọ̀ọ́ rẹ̀, mọ̀ wọn ara rẹ̀. Ọkùnrin kó mọ̀ wọn ara rẹ̀, kóbìnrin náà mọ̀ wọn ara rẹ̀. Eléyìí ò ní jẹ́ ká kọjá àlà. Bí Ọlọ́run má ṣe dẹ́kun àṣìṣe Adétutù rèé o. Ǹjẹ́ àmọ̀ràn tí ìyá rẹ̀ fún un wípé kó má jẹ́ kí ọkọ rẹ̀ mọ gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti Káyọ̀dé, ǹjẹ́ ó dáa bí? Kí lẹ̀yin rí sí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní abúlé Yorùbá Dùn Tó? Kí lẹ rí sí àmọ̀ràn ìyá Adétutù yìí? Ṣé ó yẹ kó nà tán fún ọkọ rẹ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti Káyọ̀dé níbí, àbí bí ìyá rẹ̀ ṣe sọ̀hún ó sì dáa? Tó bá jẹ́ ẹ̀yin ní Adétutù fi ọ̀rọ̀ lọ, àmọ̀ràn wọn lẹ́fun o. Ẹ jẹ́ kí a gbọ́ èsì yín ní comment section. Eléyìí kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn obìnrin tá à ń ṣiṣẹ́, à ń dáṣẹ́ ara wa ṣe ni, àbí à ń ṣiṣẹ́ fún ìjọba, àbí à ń ṣiṣẹ́ fún iṣẹ́ àdáni. Ẹ jẹ́ ká mọ̀ wọn ara wa. Ìyàwó ilé, fira rẹ sípò ọ̀wọ̀. Ìwọ̀nba ìwọ̀n tí ìwọ̀n sì ní erépá àbí ìtakọ̀rọ̀sọ àbí ìsàwàdà tó gbọ́dọ̀ máa bá ọkùnrin ọlọ́kùnrin tí ìṣẹ́lẹ̀tọ̀ rẹ̀ ṣe. Tó o bá ti ń túra kájù, tó o ti ń túra sílẹ̀ tù, tó o ti ń gbóúnjẹ, àwọn míì pàápàá níbi iṣẹ́ mi tọ́sẹ̀ lẹ́lẹ́yàdé, wọ́n máa gbóúnjẹ láti inú síbí sẹ́nu ọkọ ọlọ́kọ látara pé ẹ̀ ń ṣeré náà. Àwọn ọ̀nà tí èṣù máa fi ń gbà wọlé rèé o. Ìdílé léyìí tẹ́ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé tó yẹ pé oyún inú rẹ̀ ọkọ ibi iṣẹ́ ló lọ́mọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá mọ̀ wọn ara wa, tá a bá kọjá àlà, ká fi ọwọ́ síbi tí ó yẹ kọ́wọ́ gbé, ká fi ẹsẹ̀ síbi tó yẹ kẹ́sẹ̀ wà, gbogbo nǹkan á máa lọ ní mẹ̀lọmẹ̀lọmẹ̀lọ. Àwa là ń bayé jẹ́ o, ìwà ọwọ́ wa la fi ń bayé jẹ́. Tí oníkálukú bá tún ìwà ọwọ́ rẹ̀ ṣe, ìlú ó dáa, yóò tùbà, yóò tùsẹ̀. Ẹ má gbàgbé o láti love, kẹ́ like, kẹ́ share. A ó tún pàdé pẹ̀lú ìtàn aláìrìn mìíràn. Gbogbo ẹ̀yin tí ẹ ní àǹfààní àti fún abala yìí ní star, ẹ dákun, ẹ fún wa ní star kẹ́ ẹ fi ràn wá lọ́wọ́. Ẹ ṣé o. A ó tún pàdé o pẹ̀lú ìtàn alárinrin mìíràn. Báyìí o ní Adétutù ṣe fi sẹ́lẹ̀ o, tí Káyọ̀dé náà pàápàá náà sì fi sẹ́lẹ̀, torí òun náà jólùpáyà Ọlọ́run, ṣùgbọ́n èṣù ló gba rẹ̀ free sip tí ò fi mọ ohun tí ń ṣe mọ́. Lẹ́yìn eléyìí, Adétutù wá ṣẹlẹ̀ síbòmíì. Kódà ó sọ fún ọkọ rẹ̀ wípé òun fẹ́ kí wọ́n kó kúrò nílùú tí àwọn wà yìí fún ìdí kan àti òmíràn. Ọkọ rẹ̀ gbọ́ sí lẹ́nu.
Ó sì wá iṣẹ́ rẹ̀ síbòmíì. Báyìí ni wọ́n sì ríra wọn mọ́, tí Ọlọ́run sì fi òpin sí ìbàjẹ́ tí ò bá ṣẹlẹ̀ láàrin wọn. Ẹ̀kọ́ ńlá rèé o, gbogbo wa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. A ó tún máa pàdé pẹ̀lú ìtàn alárinrin mìíràn. Ó dìgbà.